Jọ̀wọ́ wá filé mi ṣe bùgbé o.
Ajé Olókun.
Jọ̀wọ́ wá filé mi ṣe bùgbé rẹ̀ o.
Ajé Olókun.
Má jẹun jìyà jìyà kí n torí ọ ò ajé.
Ajé Olókun.
Gbogbo ayé mà ló fẹ́ rí ọ o.
Ajé Ògúngúlùsọ̀ máa bọ̀ kó wá filé mi ṣe
Bọ́mọdé ṣe ń wá ọ̀la àgbà ń wá o.
Ajé Olókun.
Ó yá, máa bọ̀ káàjọ máa jẹ káàjọ máa mú.
Jọ̀wọ́ wá filé mi ṣe bùgbé rẹ̀.
Àtàjèrè o.
Bẹ́ẹ̀ni tọ́ba tí ìjòyè ló fẹ́ rí ọ o.
Mo ní bí ọ̀jájá bá ti jájà sí ilẹ̀ ọkọ tí ń ná.
Má máa jẹun ṣẹ̀sín torí ọ o.
Àtàjèrè o, ará ọjà yìí àtàjèrè.
Filé mi ṣe bùgbé.
Èjìgbò mẹ́kọ̀ọ́ ọjà yìí kì í jẹ́ ká ṣòwò ká kéré ọjà délé o.
Jọ̀wọ́ Mo fẹ́ kówó máa bá mi gbé, kọ́lá máa bá mi gbé o.
Ajé Olókun.
Ilé mi ni kò yà sí, ọ̀dẹ̀dẹ̀ mi ni kò ró sí o.
Ajé Olókun.
Ire olókun, ire ọlọ́ṣà lọ gbé wá fún mi o.
Ajé Olókun.
Tọ́ba tí ìjòyè